Dé pẹ̀lú àwọn Tìjàníyà ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọ̀ nígbà náà ní wàhálà yẹn pọ̀ gẹ́gẹ́ bí fíìlì tàwọn sí Ádámù níbi ìmọ̀. Àwọn wá wò pé ó yẹ káwọn oṣù kankan lérè káwọn balance position yẹn. Wọ́n á pe àwọn àfa, ẹ̀yin Tìjàníyà ẹ̀kọ́ nǹkan, ẹ̀yin Kàdìríyà ẹ̀kọ́ nǹkan. Báwọn yẹn ṣe pọ̀ tó jọ náà, ó difficult láti rí èèyàn tí ọkọ̀ nǹkan ò ní kálámù.
Allah.
Wọ́n kàn ń wà lójú ọ̀nà, wọ́n ń ṣiṣẹ́ ni wọ́n sì ń jẹ́ sí wa, àmọ́ kò sí kálámù. Sẹ́kẹ̀ Hamsa ọ̀bárí gbọ́mọ̀.
Allah ta'ala anhu.
Àwọn ni wọ́n kọ̀ nǹkan ní Lisanu Tìjàníyà àti bàbá wa ní Jàbàtà.
Allahu akbar.
Tọ́ba lọ ka rọ́fù sùpàtì Ṣékè Ádámù ọba ń bẹ ọjọ́ rọ́fù sùpàtì ẹ̀ ti jì 70 ni. Tọ́wọ́ ti fi hàn pé wọ́n ti ń sáfojú ọ̀nà yìí pọ̀ ti pẹ́. Sọjá kọ́lọ́ má pè wọn báàkì.
Allahu akbar.
Ètò wa sábà máa ń ṣe fáwọn ẹni ẹ̀ náà ni pé èyí tó bá ṣàánú nínú wọn kìí ṣe gbogbo, kìí sábà jẹ́ kẹ́yìn ọ̀dà ẹ̀yìn ẹ̀sìn dá lẹ́yìn wọn.
Allahu akbar.
Pẹ̀lú kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n rí Olúwa kan. Wọ́n ń jẹ́ nǹkan lóòótọ́, àmọ́ màkà Ọlọ́run fi nàró lẹ́yìn.
Allahu akbar.
Ọ̀pọ̀ bẹ́ẹ̀. Ọba sí àmúṣà ṣiṣẹ́ sójú ọ̀nà yìí, gbogbo tí wọ́n bí Ọlọ́run ọjà àdùnnú ọjà fún kálukú yóò máa gbé àwọn ọ̀fọ̀kọ̀ bọ́ má rí bẹ́ẹ̀ bàbá àwọn ẹni Ọlọ́run ni Ọlọ́run ṣàṣe bẹ́ẹ̀.
Àmín.
Àwọn kọ́lọ̀ ń bá mi jẹ́ kí gbẹ́ngbẹ́ láyọ̀ yàtọ̀.
Àmín.
Ọlọ́run dákúnjọ́ yàtọ̀.
Àmín.
Àbúfátì yìí náà Ọlọ́run dákúnjọ́ yàtọ̀.
Àmín.
Àwọn tó rí bẹ́ẹ̀ tó rí bẹ́ẹ̀ kó gbogbo wọn pọ́n wálé.
Àmín.
Àti náà bẹnu Ọlọ́run jọ yàtọ̀.
Àmín.
Pọ́n wálé ìfihàn pẹ́sì lé.
Àmín.
Gbogbo dáadáa tọ́lọ̀ bá sí fún òbí tọmọ bá ti yanjú ọjà rẹ kùtà nù.
Allahu akbar.
Ọmọ bá yanjú ní Ọlọ́run dàbí òbí. Gbogbo látòbí bá ṣe àrà tó bá dá agbára tó wù kó ní tá a bá ti rí erépa agbára ń lára àwọn ọmọ rẹ nígbà tọ́lọ́ ọ̀gá fún yàn ní máa ń jẹ́.
Allahu akbar.
Sọ̀kọ́lọ̀ ń jẹ́ gbogbo yín kẹ́ máa dára dùn kẹ́ máa dára dùn.
Àmín.
Lójú wa Báyọ̀ lá Nàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlá àwọn afa.
Àmín.
Ọlá rọ́ọ̀dọ̀ bàbá tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyí.
Àmín.
Ọlá ṣe Ibrahim.
Yes, Allah ta'ala.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọbẹ̀rẹ̀ náà nù. Ọba tí ó bá wọn síwájú wo tiwọn.
Allah ayata.
Èmi ọ̀pọ̀lọpọ̀ ti jáde yunifásitì náà nù.
Olúwa mi.
Àwọn ni wọ́n jẹ́ ká máa wò ó pé ọjọ́ tí ń lọ náà o.
Allah ayata.
Àwọn ní ti pàdé wá jáde. Àwọn ní wọ́n tó ti múra lé ọkọ.
Bàbá mi.
Wọ́n wá délé ọdún.
Allah ayata.
Wọ́n á ní káwọn ọmọ wa kí ni ìyá àfọ àgbà ọkọ kó àwọn ọmọ wa ẹ̀yà mi sì já. Àsáfẹ́ tí wọ́n lè fa.
Wọ́n tún dé tàbá.
Ẹ wọ́n dé tán.
Allah ayata.
Ọba tó bá wo tiẹ̀ yóò wo tiẹ̀ yìí.
Àmín.
Ọba ọmọ tí sí àmúṣe àwọn kọ sọ ló kọ láyé. Ṣé àwọn kan ṣe súná àwọn kan sọ Ọlọ́run ló máa ní ìsìn. Báwa máa ń gbìyànjú bẹ láyé bàbá bí wọ́n lè mọ wọ́n sì lè má mà.
Allah.
Tí wọ́n sì lálùbáríkà. Èyí tó bí Ọlọ́run jọ lálùbáríkà.
Àmín.
Yóò wá jẹ́ kó lọ́wọ́ rí lẹ́yìn.
Àmín. Àmín Sheikh Islam.
Ọlọ́run wá jẹ́ kó ní ọwọ́ rí lẹ́yìn.
Àmín Sheikh.
Bí a bá ṣèyàwó tọmọ bá ti wọ̀, èmi máa ń sọ pé àìṣèyàwó.
Àìṣèyàwó.
Ẹ bá tọmọ bá wọ̀ ní dájú pé àti ṣèyàwó.
Allahu akbar.
Ọlọ́run jọ lọ́wọ́ rí lẹ́yìn.
Àmín.
Kò sí ní bí obi máa sá.
Àmín. Àmín.
Kò ní bí obi máa sá.
Àmín Sheikh.
Àtẹnukọ̀ kan yín náà.
Àmín Sheikh.
Ọlọ́run Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Salatul Fatih. Ìyàwó rẹ̀ náà lọ́n bá dúró.
Àmín.
Lọ́n bá dúró.
Àmín.
Lọ́n fún lálùbáríkà.
Àmín.
Ọlọ́run fún lálùbáríkà.
Àmín.
Ọlọ́run fún lálùbáríkà.
Àmín.
Bí àwọn èèyàn bá fẹ́ fọmọ fáfá àbí wọ́n bá fẹ́ fọmọ sílé àfa, kò sí wọ́n mọ̀ kékeré sílé sẹ́nitọ̀. Àlùbáríkà náà wọ́n wá ń bẹ̀.
Allahu akbar.
Ọgbọ́dọ̀ tó wá mára àlùbáríkà ni, àlùbáríkà sì ju gbogbo nǹkan lọ.
Allahu akbar.
Àlùbáríkà ni ọlọ́kọ̀ fún wa.
Àmín.
Wọ́n fi kankan ṣe àlàáfíà rẹ̀.
Àmín.
Ọlọ́run Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó tún fún ọ léyìí tó tún lálùbáríkà.
Àmín.
Wọ́n má sì jẹ́ kí àárín yóò dàrú.
Àmín.
Ó sì má jọ jọlá ọmọ sí dọ́là mú.
Àmín.
Bí ṣe ń jẹ fìlà káwọn.
أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو
لا والله وياك شيخ.
Náà Ẹbí owó yá àti ṣe ẹbí dáwò yẹn ẹbí bọ́bí ẹbí dáwò yẹn náà.
أبقاكم الله.
Sáré gbogbo ilé ìta àti látàrọ yìí náà wá sí i.
أدام الله حياته.
Wá sí i. Ọlọ́run bá ti sèyàn débi ọjà ọpẹ́lẹ̀ yẹn máa dá.
Alhamdulillah.
Ọpẹ́lẹ̀ yẹn máa dá. Àmọ́ àyè yìí, àyè tó tóbi ni.
أبقاكم الله.
Àyè tó tóbi láyé tá a wà yìí. Jama lọkùnrin màmá tó wá bí Dámilọ́lá àti ìyá tó bí àwọ̀ wa iná àtẹ iná ká.
بسم الله الرحمن الرحيم. الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Jama lọkùnrin lóbìnrin, sàlámù láyé aleykum warahmatullahi wabarakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Sẹ́ẹ̀rí àyè tá a wà yìí, àwọn àyè kan bẹ tó dàgbà lẹ́nu nílẹ̀ yìí.
أبقاكم الله.
Sẹ́ẹ̀tì àṣìkò sọ̀rọ̀ kan nísìnyí. Àti ìdílé yẹn yín máa ń le gan. Àbí kó báwọn tó ti dìde rí kí wọ́n wà sọ fún pé máa ká lọ, kò sí nǹkan kan.
Allahu akbar.
Ó máa lágbára púpọ̀. Wọ́n yìí ṣé wà sí ní ọdún tó ti pẹ́. Wọ́n ní nílẹ̀ yìí, tó o bá ń ṣòwò, tó o bá ń lọ dàfà kan lọ sí jálàbí, lọ gbàdúrà mẹ́, tó o bá lọ́dọ̀ rẹ̀, tó o bá sa kó o fẹ́ lówó, tó o bá wò pé dákun àmì lọ́ọ́ lé ọmọ rẹ̀ yìí, inú yìí bí wọ́n lẹ̀ yìí pé àfẹ́ dolówó, àwọn tún lọ lọ́wọ́ lérí ẹ̀. Ogun tó kó lọ fẹ́ jẹ́ bàbá rẹ jẹ́ gómìnà kan ní sẹ́nitọ̀ kan nìkan kan wọn, àmọ́ kó fẹ́ dà fà á.
أدام الله حياته.
Ẹ̀ àfà ńìlọrin wọ́n bá lùjá bá ń lẹ̀ yìí kọjá báyìí.
Allahu akbar.
Wọ́n pàtàkì rẹ̀ gan láti lè wẹ́kọ̀ mọ́ ẹ pé àfáà pé wọ́n wá gbà tó wọn náà dé máa bọ̀ láàrin wa kí wọ́n wá fún ọ lága. Ọ̀la ìwọ̀n lè padà wọ́n á lè padà sílé. Bẹ̀tẹ̀ àwọn àgbàlagbà kan bẹ tí wọ́n dá òótọ́ mọ̀ tẹ́nu wọ́n sì gbà yìí. Ẹlòmíín mú òótọ́ àmẹ́yìn mi yọ̀ fún àtakò tọ́ ni onígbà. Àwọn kan sì mọ́tọ́ wọn wà dúró pé a lè kú tán yẹn yóò lè tán, a gbọ́dọ̀ fi léyìn rinlẹ̀. Irú wọn ni àwọn baba Salimanu Ake.
Allah ta'ala anhu.
Níjọ́ tá à ń ṣe Ádámù dé tàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìyẹn yóò lè tán.
Bàbá Mọ̀lánà sí Hamza radiyallahu ta'ala anhu.
الله تعالى عنه.
Inú àwọn ààyè tó dàgbà lẹ́nu mi, àyè kan ní àyè yìí, àyè kan sì ní kọ̀rọ̀. Ṣé Hamza radiyallahu ta'ala anhu.
الله تعالى عنه.
Ẹjọ́ tí a bẹ̀rẹ̀ nǹkan mẹ́ta ó pàdé nílẹ̀ sí Hamza.
Allah ta'ala anhu.
A bá wọn láàfáà gbà, wọ́n yàtọ̀ fún abáyẹn láàfáà, a bá wọn ní àfáà gbà, a bá wọn ní bàbá, àwa bá wọn lórí mímọ́.
Àfáà Allahu akbar. Di mẹ́ta.
Àfa yàtọ̀ fún mímọ́ o. Mẹ́tẹ̀ẹ̀ta ló pé sára Sheikh Hamza radiyallahu ta'ala anhu tó kún ó ní àwọn òrí nǹkan mi. Àmọ́ mẹ́tẹ̀ẹ̀ta ni bó ṣe tó nì. Kò jẹ́ kí mójúbù ọ̀sẹ̀lẹ̀ fún wọn láti fi tako sí Ọlọ́run.
Allahu akbar.
Wọ́n takò wọn lójú, wọ́n dà mọ̀ pé Ọlọ́run ní tó fẹ́ fọmọkùnrin yìí sí. Wọ́n máa ń pè ní kánjọ́ náà nígbà táwọn ènìyàn àwọn èèyàn dìde ọ̀tá erébò oníṣẹ́lẹ̀ owó lọ níbẹ̀. Ṣé àwùjọ ni ọ̀dà sáré ṣé wù yìí mo ti gbé mi ọ wà nù mí báyìí ẹjọ́ bá kọlu yóò kọ kọlu mi ọba kọlu ní Hamza wọ́n sì wá lọ kábi tọ́wà náà.
Allah ta'ala anhu.
Ọba òun náà bímọ. Gbogbo tí wọ́n ní wọ́n á fi sọ́pọ́ọ̀tì kí ni wọ́n fi sẹ́ eléyìí o òótọ́ ni. Àyàdọ̀ta wọn lórí ẹ̀ wọ́n ti gbogbo ẹ̀ rárá àlélẹ́ yìí.
Òótọ́ ni.
A sì kún tòótọ́ rẹ̀. Wọ́n wá bíbà kan ṣe súnmọ́ àmà náà.
Súnmọ́ àkáfà wù.
Lẹ́yìn súnmọ́ àmà náà wọ́n wà tí wọ́n fi kú. Wọ́n lọ ọ̀dọ́ lọ́hùn. Ọwọ́ kà wàrà wa. Ṣé wọ́n kà ó?
Allah ta'ala anhu.
الله تعالى عنه.
Àlífà àkọ́kọ́ nù lẹ́yìn sí Hamza. Ṣé Abdulrahuf?
Allah ta'ala anhu.
Nǹkan mẹ́ta ọwọ́ àlọ́ sí Abdulrahuf náà tọ́ yẹ kó má takò wá. Nàmbà wá sí Abdulrahuf máa kéwù. Tọ́ yẹn ó kéwù yìí sì gbà. Bí bàbá mi ní ṣe ọmọ tó ìwé orí tí bàbá mi ní ìwòwò ilẹ̀ máa tẹ́jọ rí láàrin ara yìí. Kéwù wà lẹ́fàáfà tààrà.
Kọ́kùn.
Ẹlẹ́ẹ̀kejì, ọjọ́ eri ń bẹ lọ́dọ̀ àfa àgbà ọjọ́ eri pé ojú lè lọ àjọ wa ọ tẹ̀lé wa ni. Ẹlẹ́ẹ̀kẹta ni seniority markaz.
Iyakumullah.
Òun ló kó báwọn míì dáa junior wa ni junior ẹlòmíì bẹ ló kó ẹ̀dí sí i.
Ńbẹ ló pẹ̀lú sí.
Yóò ti fún un ní ti sọ lọ́wọ́ náà ní kejì.
Èyí.
Ẹ kò sí lè jí.
Kò lè jí.
Sẹ́wọ̀n Nàzúfì wọ́n ní wà ká mí àyè.
Allah ta'ala anhu.
وكم من أخي صدته نسبة جدي وتعليم علمي صار من أهل جيرتي وتعليم علمي صار من أهل جيرتي.
Mélòó ló làwọn ọmọ ìyá mi ń sọ ọ̀rọ̀ sí ti dání lọ́fẹ̀ẹ́ sọ ní wà ká mí àyè.
وكم من أخي صدته نسبة جدي.
Nísìbàtú jáde yìí gbà èmi ni ọmọ lágbájá.
صدته.
Sọdátì ọkọ̀ di.
Gàgá fún pákínní ó ní wọ́tà bí.
وتعليم علمي صار من أهل غيرتي.
Ó ní nísbàtú jáde yìí wọ́tà nínú ìlú mímọ̀ lẹ́nu mi wò pé a èmi lábájá ọba mo ti máa kéwì tó ni jákèjá kí lábájá wà máa jọ máa lóhùn tó. Ó ní méjèèjì wọn ọkọ̀ bí ọjọ́ bọ́ sínú ẹni tó gbà tàn jẹ kò dúró bí wọ́n ṣe Tìjàní ṣe tó.
وتعليم علمي صار من أهل غيرتي.
Mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ lára àlífà. Àlífà máa kéwù. Àlífà ti dàgbà. Lọ́ba ní mẹ́ríkà tá a pàdé ó tún sí ní ọwá mẹ́ mẹ́tẹ̀ẹ̀ta wọn ti tó. Bẹ̀tẹ̀ lẹ́ táyì bá mi lọ́dọ̀ Ọlọ́run. Ṣé màá sọ pé bàbá mi ò rí náà ni? Ìtọ́ fún bàbá mi tí ò takò ẹni yìí, èmi ò ní takò tí bàbá mi ò takò. Èyí bẹ́ẹ̀ làlífà kú tó fi kú. So ó mú ó jẹ́ kó wíwo. Àyè mi bí ọmọ amáléjì ni olùkọ́ ọ̀fẹ́ràn rẹ̀ àmọ́ ọmọ amáléjì ẹ̀. Kìí ṣe bí wọ́n fẹ́ràn nìkan lè yá ń lọ. Ọ̀rọ̀ ọ̀fẹ́ràn rẹ̀ jọ mi náà ọmọ amáléjì ẹ̀ ni. Àmọ́ ó rí i pé